ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله رب العالمين، وأفضل السلام وأتم التسليم على المبعوث رحمة للعالمين نبينا محمد وعلى آله وصحابته أجمعين. Adá ọpẹ́ fún Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala, atọrọ àlékún kí àti gẹ̀ fún ànàbí sallallahu alayhi wa sallam àti fún àwọn ará ilé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n gbẹ́sẹ̀ lé orípa rẹ̀ títí fi di ìjọ ẹ̀san. Abẹ́lọ́hun tó bá di ìjọ ẹ̀san, Ọlọ́run jẹ́ kí arẹ́san rẹ̀ gbà. Àtọrọ fún gbogbo àwọn àfáà wa tí wọ́n ti lọ, kọ́lọ́n kí ó bá wa kẹ́ wọn. Àtọrọ fáwọn òbí wa tí wọ́n ti lọ, kọ́lọ́n kó bá wa ṣàánú wọn. Eléyìí tí a fẹ́ bára wa sọ̀rọ̀ lélẹ́rí ní dédé àsìkò tí a wà yìí, òun náà ni ìpín kejì nínú ìpín alákọ̀ọ́kọ́ tí a sọ̀rọ̀ nípa rẹ̀ lẹ́ẹ̀kan, tí ìkíní àti kejì ń dúró lórí, tí ń dúró ní kẹlmọ́tò at-tawhid. Nítorí wípé kẹlmọ́tò at-tawhid tatakawwan min janahayi, ẹ̀rí kẹlmọ́tò at-tawhid ó dúró pẹ̀lú, ó dúró lórí gbólóhùn méjì, lórí ìyẹ́ méjì ní kẹlmọ́tò tawhid fi ń fò. Àkọ́kọ́ ni ashhadu an la ilaha illallah. Ìyẹ́ kejì òun náà ni ashhadu anna Muhammad wa ashhadu anna Muhammadan Rasulullah. Èèyàn ò lè ṣe tahqiqu, ẹ lè mú alákọ̀ọ́kọ́ wá sí musẹ́ àyàfi kí ìkejì náà kó ṣe kíni, kó tẹ̀lé lẹ́ẹ̀kan náà. Bẹ́ẹ̀ náà ni ìkejì ò lè wá sí musẹ́ àyàfi kó já sí pé òun àti àkọ́kọ́ iná ni ó dúó nínú ìgbáyà mùsùlùmí. Nítorí bẹ́ẹ̀ a lè sọ la ilaha illallah ká má sọ Muhammadu Rasulullah. Àti gbólóhùn kíní yìí àti kejì yìí iná ní sọ ní di mùsùlùmí. Láfi rí wípé Ìsìláàmù ẹnìkan ò lè dúó illa an yulaqana bihataini kalmatayn. Ìsìláàmù ẹ̀yàn ò lè, Ìsìláàmù kèfèrí kan ò lè dúó àyàfi kó já sí pé ká ṣe tẹ̀kínú gbólóhùn méjèèjì yìí fún, àyàfi ká sọ ká pa aláṣẹ kó wí gbólóhùn méjèèjì yìí, iná ni Ìsìláàmù rẹ̀ ó tó dúó. Ìjẹ́rìí pé kò sí ọba kan tíjọ́sìn tọ́ sí àyàfi Ọlọ́run ọba Allah. Bẹ́ẹ̀ náà ni ìjẹ́rìí pé anabi Muhammad sallallahu alayhi wa sallam ẹrú Ọlọ́run ní í ṣe, òjíṣẹ́ rẹ̀ sí ní pẹ̀lú. Àti gbólóhùn àti kíní àti kejì òun náà ni ó dúó ká tó lè pèèyàn ní mùsùlùmí. Ìsìláàmù èèyàn sì lè yanrantí, kò lè fẹsẹ̀ rinlẹ̀ dúró dáadáa àyàfi kí méjèèjì ṣe kíní, kó dúró kó lálàáfíà lọ́dọ̀ mùsùlùmí Nígbà náà ni mùsùlùmí ènìyàn tó dúró. Atúmọ̀ gbólóhùn la ilaha illallah fún wa yí pé ìjọsìn ò tọ́ sẹ́nìkan, ìtumọ̀ rẹ̀ ni pé ìjọsìn ò tọ́ sẹ́nìkan lódodo àyàfi fún Ọlọ́run ọba Allah tó dá gbogbo ayé. Ìtumọ̀ yìí náà ni mùsùlùmí ó máa fi ṣiṣẹ́ ṣe. A máa rí bẹ́ẹ̀ nínú ayé mùsùlùmí ká tó lè mọ̀yàn ní mùsùlùmí òdodo tọ́lọ́run tẹ́wọ́ gbàṣẹ́ rẹ̀. Eléyìí ò lè wá dúró nìkan, àyàfi kíkejì dúró pẹ̀lú ẹ̀. Nígbà tí èèyàn ò bá ṣẹbọ, ó sì gbọ́dọ̀ fi ìjọsìn fi ṣe kíni, fi tẹ̀lé ìlànà anabi Muhammad sallallahu alayhi wa sallam. Tá a bá dégbàyà rẹ̀, a gbọ́dọ̀ rí pé ó gbàgbọ́ wípé anabi Muhammad ẹrú Ọlọ́run ní í ṣe, òjíṣẹ́ rẹ̀ sí ní pẹ̀lú. Anabi kì í ṣe Ọlọ́run, anabi ò sì lágbára kan àti lè gba ẹnìkan kalẹ̀. Ìyẹn ni wípé anabi lágbára nígbà tó wà láyé, ó lágbára láti pe Ọlọ́run kọ́lọ́run rọ̀jò kójò náà sì rọ̀. Ó lágbára láti lè ṣàdúà pé Ọlọ́run ò ṣe, Ọlọ́run bí àbùkátà alágbájá nínú ẹrú rẹ̀, kọ́lọ́run sì bíà rẹ̀. Ànábì lágbára eléyìí. Ànábì lágbára kó ṣe kíni, kó kéèyàn ké lọ bá pé ànábì nǹkan báyìí ń ṣe mí, kánábì sì gbọ́wọ́lẹ́ ń tọ̀hún, kó sì dárúkọ Ọlọ́run, kẹ́ńtọ̀hún kí nǹkan náà sì máa ṣe kíni, kí nǹkan náà sì máa kú, kẹ́ńtọ̀hún sì máa lálàáfíà lẹ́sẹ̀kẹsẹ̀. Àná ń gbà tánábì ti padà sọ́dọ̀ Ọlọ́run ọba rẹ̀, tánábì ti dẹni òkú, tó ti dẹni tá à ń gbé sínú sàárè, ó ti dèèwọ̀ ká máa sọ pé ànábì ò ṣe nǹkan báyìí fún mi, ṣe nǹkan báyìí fún mi, ṣe nǹkan báyìí fún mi. Àlàyé nípa eléyìí kó ba lè yé mùsùlùmí, kí mùsùlùmí bá lè kó nínú àgàjà ṣetán, kó ba lè kó nínú òkùnkùn àyìnmọ̀kan. Iná la fi mú pele kejì wáyé pé ká ṣe kíni, ká ṣàlàyé eléyìí náà kó máa pẹ̀lú tàkọ́kọ́, kí a lè lágbọ́yé rẹ̀ lápapọ̀, ká lè mọ̀ yìí, ká ba lè máa bẹ nínú ìmálẹ̀. Shahadatu anna Muhammadan Rasulullah, ìjẹ́rìí pé kò sí, ìjẹ́rìí pé annabiyu sallallahu alayhi wa sallam Muhammad òjíṣẹ́ Ọlọ́run ni, ẹrú Ọlọ́run ni. Àwọn ìtumọ̀ rẹ̀ nífọ̀síwẹ́wẹ́, ọ̀ranyàn ni kí mùsùlùmí mọ̀, ọ̀ranyàn ni kí ṣe kí ni, ọ̀ranyàn ni kí mùsùlùmí mọ̀. Mímọ̀ yìí ọ̀ranyàn ni, mímọ̀ yìí òun náà ní níní ìgbàgbọ́ sí wípé bọ́lọ́hun ṣe sọ yìí náà lórí, Ọlọ́run ló rán Muhammad lóòótọ́, òjíṣẹ́ Ọlọ́run ni, iṣẹ́ tó mú wá sí iṣẹ́ tó mú wá ọ̀ranyàn ni ní ọ̀ranyàn ni ní ọ̀ranyàn ní kéèyàn, ọ̀ranyàn nìyẹn gbọ́dọ̀ ní ìgbàgbọ́ sí iṣẹ́ náà, ó gbọ́dọ̀ gbà á gbọ́ kó sì máa fi ṣe iṣẹ́ ṣe. Ọlọ́run ní inna arsalnaka bilhaqq bashiran wa nadhira, dájúdájú àwa Ọlọ́run la rán ọ níṣẹ́, a gbé ọ dìde lójíṣẹ́ lódodo, bashiran wa nadhira, a gbé ọ dìde ní olùfúnni ní ìró ìdùnnú wípé gbogbo ẹni tí ó bá ṣe kíni, tó bá sin lọ́hun láṣọ láì lẹ́bọ yóò wọ àlùjánnà. A rán ọ níṣẹ́ lódodo wípé ní olùkìlọ̀ wípé gbogbo ẹni tó bá ti tún ṣe nǹkan míì, gbogbo ẹni tó bá ti tún jọ́sìn fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run ọba, gbogbo ẹni tó bá tún wárí fún nǹkan míì, ó wá nǹkan lọ, ó wá ààbò lọ́dọ̀ nǹkan míì, ó wá àrànṣe lọ́dọ̀ nǹkan míì yàtọ̀ sí Ọlọ́run ọba Allah, ẹni tó ń jìyà yóò wọ̀ná. Muhammadun Rasulullah, Muhammad táwọn wí Rasulullah haqqan, òdodo mà ní wípé òjíṣẹ́ Ọlọ́run ni. Wa annahu khatamu nabiyyin, ó gbọ́dọ̀ ẹ̀yin mùsùlùmí láti gbàgbọ́ lódodo wípé ànábì ni ànábì ìkẹyìn, tọ́lọ́hun ò tún gbá ànábì mi dìde lẹ́yìn rẹ̀ mọ́. Wa anna risalatahu amma, àti wípé iṣẹ́ tá a fi rán ànábì sallallahu alaihi wasallam, mẹ́sáàgì rẹ̀ amma, c'est général. Agbánabi dìde lódodo fún gbogbo àgbáyé ni. Nǹkan kan kìí jẹ́ ànábì ẹ̀yin mùsùlùmí láà, nǹkan kan kìí jẹ́ bẹ́ẹ̀, nǹkan kìí jẹ́ ànábì ẹ̀yin mùsùlùmí. Wa ma arsalnaka illa rahmatan lil alamin. Agbé ọ dìde ní àánú, ní ìkẹ́ fún gbogbo àgbáyé ni. Gbogbo ẹni tó bá ti tẹ̀lé ọ inú ọmọ ànábì Ádámà, iná ni ọlá. Gbogbo ẹni tó bá ti kọ̀ tiẹ̀ yóò jìyà Ọlọ́run. Kò sẹ́sì kan láyé lábẹ́ sẹ́mọ̀ Ọlọ́run Àyàfi Islam èyí tí ànàbí Muhammad sallallahu alaihi wa sallam mú wa. Kò sí nǹkan tí ń jẹ́ ẹ̀sìn mẹ́ta lórí ilẹ̀ Ọlọ́run, ẹ̀sìn ò sì pé méjì, nítorí pé gbogbo àwọn ànábì Ọlọ́run tó ti wálé ayé wọn àwa pèpè nǹkan kan tó ju wípé ẹ̀sìn Ọlọ́run, ẹ̀sìn Ọlọ́run, ẹ̀sìn Ọlọ́run iná ni wọ́n wá polongo rẹ̀ fún àwọn èèyàn wọn. Nítorí bẹ́ẹ̀, ayé tá a wà yìí, àwọn ọmọ ènìyàn tá ń ṣẹ̀mí láyì lásìkò yìí, ìjọ ànàbí sallallahu alaihi wasallam ni wá o. Ìjọ ànàbí ni ẹ o, ìjọ ànàbí ni ẹ. Ó wá ń bẹ láàrin ṣúà méjì, ìmà kó jẹ́ mujabu da'wa, ìmà kó jẹ́ pé kó máa bẹ nínú àwọn tí wọ́n ti jẹ́ pé kó ti di mùsùlùmí, kó jẹ́ mùsùlùmí, kó ti máa kírun fọ́lọ́run Ọba Allah subhanahu wa ta'ala. Àyà àbí kó má ti sí nínú àbí kó máa bẹ nínú àwọn tí wọ́n ti ṣe kíni, kó máa bẹ nínú àwọn tí wọ́n ti jẹ́ pé ó ti yé. Àmọ́ wípé ẹ̀sìn míì kan tún bẹ téèyàn lè mú déwájú Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala tí ó tẹ̀wọ́ gbà lọ́dọ̀ èèyàn, kò sí o. Tí ìgbàgbọ́ rẹ bá ń bẹ ń bẹ gẹ́gẹ́ bí mùsùlùmí tó tún gbà yí pé ọmọ ìyá rẹ̀ kan tún bẹ nítọ̀nà nítẹ̀sìn o, ọ̀ ń tanra rẹ ni. Nítorí pé responsibility tí ń bẹ lọ́rùn èmi àti ẹ, ojúṣe tí ń bẹ lọ́rùn èmi àti ẹ ni wípé ká gbàgbọ́ wípé àwa la wà lójú ọ̀nà, ká sì máa ṣojú kòkòrò báwọn tí wọ́n ń bẹ láyìíká wa, báwo làwọn náà ṣe ṣe kíni, báwo làwọn náà ṣe ṣe kíni, wọ́n ṣe dódòdó mọ̀ tí wọ́n ṣe dá òdodo yìí mọ̀ tí wọ́n sì tẹ̀lé. Ìjẹ́rìí pé ànàbí sallallahu alaihi wasallam òjíṣẹ́ Ọlọ́run ni, Ọlọ́run sì rán sí gbogbo àgbáyé ni. Alukurani tó sì mú wá, òun náà ni ìwé kan ṣo tí Ọlọ́run fi ránṣẹ́ sí ọmọ ènìyàn wípé kí ó tẹ̀lé. Ìjẹ́rìí yìí, ọ̀ranyàn ni kó máa bẹ bẹ́ẹ̀ ní ìgbàgbọ́ ní ọkàn mùsùlùmí wípé bó ṣe rí nìyẹn, kò sí nǹkan míì lẹ́yìn ẹ̀. Àwọn ohun tí ìjẹ́rìí wa kó dání, òun náà ni ìtumọ̀ rẹ̀, ìfọ́síwẹ́wẹ́ rẹ̀ tí mùsùlùmí láti gbọ́yé tó sì mọ ojúṣe rẹ̀ lára rẹ̀, òun náà ni ta'atuhu fima amar. Ìjẹ́rìí ìgbà Ànábì wa Muhammadu gbọ́ sallallahu alaihi wasallam gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run tọ́lọ́run rán wá sílé ayé pẹ̀lú Islam, ìtumọ̀ rẹ̀ ní pé ta'atuhu fima amar, ìtẹ̀lé ànábì nípa nǹkan tó mú wá tó pa láṣẹ, ìtẹ̀lé pẹ̀lú nǹkan tánábì pa láṣẹ. Ànábì ló pàṣẹ wákàtí márààrún, ànábì ló pàṣẹ wípé mùsùlùmí láti lè máa ní ìmọ́tótó, ànábì ló pàṣẹ wípé mùsùlùmí láti àlákótó kírun, òun ló pàṣẹ àwẹ̀ gbígbà, òun lọ́lọ́run fi ìrun fi rán, àti hajj, àti iṣẹ́ rere, àti sàárà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ta'atuhu fi ma amar, òun láti ní ìgbàgbọ́ sí ànábì wípé àṣẹ tó bá ti pa ọ̀ranyàn ni, ohun tánàbí bá ti ní kéèyàn ṣe, èèyàn máa ń ṣe ni. Wa tasdiquhu fi ma akhbar, ìgbàgbọ́ lódodo ohun tánàbí sọ ní tó fún ní ròní, ìgbàgbọ́ lódodo. Nígbàtí mùsùlùmí ti gbọ́ pé qala rasulullahi sallallahu alayhi wa sallam, wọ́n sọ wípé òjíṣẹ́ Ọlọ́run sọ wípé yastami' ilayhi wa mùsùlùmí láti tẹ́tí gbọ́ wọn láti bí ní sọ̀rọ̀, wọ́n láti tẹ́tí gbọ́, yóò sì bọ́ ṣe kíni, yóò sì tẹ̀lé ohun tó bá gbọ́ nì, yóò sì fi ṣiṣẹ́ ṣe. Wajtinabi ma naha anhu wa zajar, mùsùlùmí láti jìnnà sí gbogbo ohun tí òjíṣẹ́ Ọlọ́run bá kọ̀, tó bá ti tọ́ka wípé ká jìnnà sí eléyìí, tó bá sì jágbe mọ́ nǹkan wípé a gbọ́dọ̀ tẹ̀lé nǹkan yìí, ó láti jìnnà sí. Wala yu'badallahu illa bima shar'a, mùsùlùmí kò ní láti jọ́sìn fún nǹkan míì, mùsùlùmí ò ní láti jọ́sìn fọ́lọ́run àyàfi ohun tí Ànábì bá pa láṣẹ, ohun tí Ànábì bá pè lófin ẹ̀sìn, òun náà ni òfin ẹ̀sìn. Mùsùlùmí dá ìjọsìn ṣe pẹ̀lú ìfẹ́ ẹnu rẹ̀ àyàfi pẹ̀lú ìlànà tánàbí là kalẹ̀ wípé eléyìí lòfin.
Ó ti yé àwọn nǹkan bíi mẹ́ta mẹ́rin tá a kà yìí, òun ní bẹ, òun ní túmọ̀ wípé mo jẹ́rìí wípé ànábì sallallahu, ànábì Muhammad òjíṣẹ́ Ọlọ́run ni. Mo jẹ́rìí wípé ànábì Muhammad òjíṣẹ́ Ọlọ́run ni wípé kí n máa tẹ̀lé ohun tó bá pa láṣẹ, kí n jìnnà sí ohun tó bá ní kí n jìnnà sí, kí n sì sin lọ́hun lórí ìlànà tó bá là kalẹ̀. Subhanallah. Èèyàn mélòó ló gbọ́ lè yé? Èèyàn mélòó ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ tí kìí ṣe pé ìfẹ́ ẹnu ni kálukú fi ń ṣe kíni ní fi ń jọ́sìn? Pé a ń lè kó ní ìlànà tí àwọn bàbá wa fi kalẹ̀, kò sí súnà kan ọ̀ ń tán rẹ̀. Ìlànà tánibí là kalẹ̀ wípé kó o fi jọ́sìn ni wọ́n ń pè ní súnà, ó gbọ́yé ni. Ọ̀dà wákàtí márààrún, òun kí sọ̀látù fajr, sọ̀látù subhi, òun kásùbà ní méjì, òun kí àyílà ní mẹ́rin, òun kí ansuri ní mẹ́rin, òun kí mọ́ngírímì ní mẹ́ta, òun kí ìṣáyì ní mẹ́rin. Wọ́n wá ń sọ̀rọ̀ súnà, ó wá ń ṣàtakò. Ẹ̀yìn tí mo fẹ́ bí ẹni wípé ta ló pàṣẹ, ta ló mú àwọn èèyàn, ta ló ṣàlàyé pé àsùbá méjì ni, zuhuri mẹ́rin ni, asiri mẹ́rin ni, mangiribi mẹ́ta ni, ìṣáyì mẹ́ta? Ta ló ṣàlàyé? Ṣẹbí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ló ṣàlàyé rẹ̀. Ẹ̀ ọ́n tán rẹ̀. Gbẹ̀yìn ọba gbọ́ nǹkan yé, èèyàn máa ń béèrè lọ́dọ̀ àwọn onímọ̀ ni. Fasi'alu ala dhikri in kuntum la ta'lamun. Béèrè tó o bá mọ̀, béèrè tó o bá ti mọ̀, béèrè. Nítorí bẹ́ẹ̀, ẹ̀sìn kìí ṣe ìfẹ́ ẹnu. Ìlànà Ànábì Muhammad sallallahu alaihi wa sallam, ibi táwọn ibi gbẹ́sẹ̀ sí, tó bá ti gbẹ́sẹ̀ síbẹ̀, ó jèrè, ó là níwájú Ọlọ́run, ó lálàáfíà, ẹ̀sìn ẹ̀ ó jẹ́ àtẹ́wọ́gbà níwájú ọba àdẹ́dà subhanahu wa ta'ala. Ibi táwọn ibi gbẹ́sẹ̀ sí, tó bá ti gbẹ́sẹ̀ síbẹ̀, ó ń tán rẹ ni. Ọlọ́run ò ní gbẹ̀gbàkúgbà, nítorí pé wọ́n rán òjíṣẹ́ wá sílé ayé. Ó ti yẹ ìwọ kọ́ ló sì fi rán. Wọ́n ṣàlàyé ìwọ̀n báyìí tó ń ṣe yẹn náà, òun ló ṣàlàyé rẹ̀. Òun ló ṣe kíni? Òun ló ṣàlàyé ìbá yìí tó ń ṣe. Èyí tó kù tó ti ṣe tó ń ṣàtakò fún ni tẹ́lẹ̀ tó bá àlàáfíà rẹ̀, tó bá yẹ kó bá lálàáfíà, òun tó mọ̀ sọ nípa Ọlọ́run o, èyí tó kù tí ń tí ṣe inú tánàbí paláṣẹ Ọlọ́run rọ ṣe nírọ̀rùn fún mi. Kọ́ máa wá ṣàtakò nídìí ohun tó já sí wípé àmíntabi báńt wà takfuru bí báńt, ọgbà apá kan gbọ́, ó ń ṣàtakò apá kan ní òun lọ̀rọ̀ Islam. Kò sí kankan inú Islam min kabirihi wa sagirihi illa wa kana fi risalati Rasulillah sallallahu alaihi wa sallam. Èyí tó tóbi inú Islam àti èyí tó kéré ń bẹ, Ànábì ló sọ gbogbo ẹ̀. Òjíṣẹ́ Ọlọ́run náà fi Kùránì fi rán, ó sì wá fi àgbọ́yé rẹ̀ tọ́lọ́run nù, ó fi wá ṣàlàyé. Ìlànà ni wọ́n ń pè ní súnà, ọ̀nà tánàbí là kalẹ̀ yìí ká fi jọ́sìn fọ́lọ́run, ọ̀nà tánàbí là kalẹ̀ ká fi ṣe Islam, tí Islam rẹ̀ yóò fi jẹ́ àtẹ́wọ́gbà níwájú Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, inú wọ́n ń pè ní súnà annabi sallallahu alaihi wasallam. Ọmọ gbọ́ kò bá súnà mu lọ́dọ̀ àwọn àgbàlagbà ńgbà tí àgbọ́yé ẹ̀sìn òyìdé. Ọmọ gbọ́ kò bá súnà mu, eléyìí ò bá súnà mu, kò bá, yẹn ni pé kò bá ìlànà mu, kò ṣe kí ni, kò bá ìlànà mu. Nítorí bẹ́ẹ̀, tó bá jẹ́ mùsùlùmí tó juwọ́jú sẹ́lẹ̀ fójíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam, tó o béèrè àwọn àlàyé rẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́ bó ṣe ṣàlàyé rẹ̀ lọ́dọ̀ àwọn onímọ̀, tí láti lè jásí pé kí ìjọsìn rẹ̀ kó lálàáfíà, ọ̀ǹtara rẹ̀ ni o. Hukukuhu, àwọn ìwọ̀ tánàbí ní lórí ẹ, àwọn ìwọ̀ tánàbí ní lórí wa, èmi àti ẹ, òun náà ni wípé alal mu'min, ọ̀ràn yẹn ní lórí olùgbàgbọ́ òdodo, wípé kó gbàgbọ́, wípé kó ṣe kí ni, an yura'iya huquqahu al-kathira, kó máa ṣọ́ ìwà nábì. Ọ̀ràn yẹn ní lórí èmi àti ẹ láti lè máa ṣọ́ àwọn ìwọ̀ kan, àwọn ẹ̀tọ́ kan tó jíṣẹ́ Ọlọ́run ní lórí èmi àti ẹ, ọ̀ràn yẹn ní ká máa ṣọ́. Wa min ahammiha ma yali, àwọn èyí tó tóbi ń bẹ, tó pàtàkì ń bẹ, òun làwọn ohun mélòó kan tá a fẹ́ kà yìí. Àkọ́kọ́ ni wípé takdimu mahabbatihi sallallahu alaihi wasallam ala nafsi wal ahli wan nas ajma'in. Ìnífẹ̀ẹ́ ànábì, ọ̀ràn yẹn ní ìnífẹ̀ẹ́ ànábì. Ìnífẹ̀ẹ́ ànábì ẹ̀sìn ni, ìnífẹ̀ẹ́ ànábì jura rẹ lọ. Subhanallah, ọ ìgbọ́, ọ̀ràn yẹn ni kó nífẹ̀ẹ́ òjíṣẹ́ Ọlọ́run jura rẹ lọ.
Ọ̀ranyàn ni kó o nífẹ̀ẹ́ anabi Muhammad sallallahu alaihi wa sallam ju ìyàwó rẹ lọ, jọmọ rẹ lọ, ju ìyàwó rẹ lọ, ju bàbá rẹ lọ, ju ìyá rẹ lọ. Ọ̀ranyàn ni kó o nífẹ̀ẹ́ anabi sallallahu alaihi wa sallam, anabi tọ́lọ́run rán ni tó fi Islam fi rán. Ọ̀ranyàn ni kó o nífẹ̀ẹ́ rẹ̀ ju gbogbo ọmọ nàbí Ádámà lọ. Wa itharuhu ala jami'il bashar. Ọ̀ranyàn ni kó o gbà yí pé anabi lọ ga òun láti ti anabi síwájú gbogbo ènìyàn pátá. Umar, Sayyidina Umar, Amirul Mu'minin, àfáà gbani, aṣíwájú wa gbà, àrólé kejì lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, tá a mọ̀ sí Umar ibn al-Khattab radiyallahu anhu, yálà ọba kọ́ lọ́ba, ọkùnrin takuntakun tí gbogbo mùsùlùmí máa nì. Ó sọ fún Ànábì njọ́ kan wípé uhibbuka ya Rasulullah, iṣẹ́ Ọlọ́run, mo nífẹ̀ẹ́ rẹ, anta ahabbu an-nas ilayya, ìrẹ́ Ànábì, ìrẹ́lẹ́ni tí mo fi nífẹ̀ẹ́ sí jù, illa nafsi, mo nífẹ̀ẹ́ rẹ ju gbogbo nǹkan lọ, àmọ́ yìí nífẹ̀ẹ́ rẹ tó ra mi, tó ẹ̀mí ara mi. Ọgbẹ́ sísá níbi fún Ànábì ní kalla ya Umar. Ànábì ní a kò yí pé. Ànábì sọ fún Umar pé a kò tí ì pé, ìfẹ́ ni ò tí ì pé, padà níbi tó ń lọ yẹn, padà sẹ́yìn. Àyà kódà ìfẹ́ èmi Ànábì ju ẹ̀mí, ó gbọ́dọ̀ ṣe kí ni, ó gbọ́dọ̀ lórí ẹ̀mí ara rẹ̀, ó gbọ́dọ̀ ju gbogbo nǹkan lọ, kódà fi kan ìrẹ́ náà gangan fúnra rẹ̀. Umar ṣe wá, Umar wá gbọ́ yé lẹ́sẹ̀kẹsẹ̀, wá padà sẹ́yìn, ó wá ní illa nafsi ya Rasulullah, kódà mo nífẹ̀ẹ́ rẹ̀ ju ìrà mi lọ. Òṣìṣẹ́ Ọlọ́run wá ní al'ana ya Umar, al'ana al'an, ìsìn ló tó pé, ìsìn ló tó pé, kò ì pé tẹ́lẹ̀, ó di bó ṣe gbọ́dọ̀ lọ́dọ̀ tèmi náà àti lọ́dọ̀ tiẹ̀ náà nìyẹn. Ǹjẹ́ ọmọ ohun tó fà á? Ohun tó fà á ni wípé ayé yìí kò sí ohun tá a fẹ́ ṣe ń bẹ̀ ní ìjọsìn, nítorí pé Ọlọ́run la wá sìn láyé. Àwa lè ṣèjọsìn yìí, kí ìjọsìn yìí kó dáa, kó jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run, àyàfi kó ṣe kíni, àyàfi kó máa bẹ lórí ìbámu bánàbí ṣe ṣe, bánàbí ṣe ní a ṣe. Nígbà náà ni ìjọsìn yẹn ó ṣe jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì ni wípé ilé ayé tó wá yìí kò lè nítumọ̀ kan níwájú Ọlọ́run ọba, àyàfi kó ṣe Islam. Ta ló mú Islam wá? Anabi Muhammad sallallahu alayhi wa sallam ni. Tó bá dal kìyàmà, ó lè là kó nínú náà Ọlọ́run wọ àlìjánà, àyàfi kó tẹ̀lé anabi sallallahu alayhi wa sallam. Ó sì lè tẹ̀lé fata lásán láì má ṣe kíni, láì má mú àṣẹ rẹ̀ ṣẹ. Ní tó bá ní kó ṣe, àyàfi kó ṣe. Ó ti ìwọ ànábì pọ̀ lórí wa, ó pọ̀ lórí mi àti ẹ. Ó ti yé. Ọ̀rọ̀ ẹ̀yàn ni kí ìfẹ́ ànábì máa bẹ inú gbáyà rẹ ju ìfẹ́ gbogbo ènìyàn lọ. Ó gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ànábì ju bàbá rẹ lọ, ó gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ànábì ju ìyá rẹ lọ, bí ìyá rẹ ṣe tó lọ́dọ̀ rẹ nì, bí bàbá rẹ ṣe tó lọ́dọ̀ rẹ nì, ìfẹ́ ànábì gbọ́dọ̀ jù bẹ́ẹ̀ lọ lọ́dọ̀ rẹ. Ọmọ rẹ bí wọ́n ṣe tó lọ́dọ̀ rẹ nì tí wọ́n wọ́n bí ojú nì, ó gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ànábì jù wọ́n lọ. Nítorí pé àti bàbá àti ìyá àtọmọ àti gbogbo àwọn nǹkan wọ̀nyí, bí Islam bá ti pa yín pọ̀, bẹ́ẹ̀ bá ti lọ lọ́tọ̀ọ̀tọ̀, kò sí ẹ nítumọ̀ níwájú Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Al-akhillau yawma'idhin ba'duhum li ba'din aduw illa al-muttaqin. Ọgbọ́n tọ́lọ́run sọ ni kò nítumọ̀. Bàbá mi, ìyá mi, ọmọ mi, gbogbo ẹ̀ pátápátá, tí la ilaha illallah bá ti pa yín pọ̀, bí kalimatu tawhid bá ti pa yín pọ̀, ẹ nítumọ̀ níwájú Ọlọ́run, ẹ lọ lọ́tọ̀ọ̀tọ̀ ni, ọ̀tá lè ṣe pẹ̀lú ara yín tó bá di gbangba kìyàmà. Ìdẹ́n kí wá ní tó wọn ń gbẹ́jọ́? Nítorí bẹ́ẹ̀, ìfẹ́ ànábì gbọ́dọ̀ ju gbogbo nǹkan lọ lọ́dọ̀ rẹ̀, gbọ́dọ̀ ju gbogbo ẹ̀, ó kọ́dà ju ẹ̀mí ara rẹ̀ lọ. Ó ti yé. Ẹ̀tọ́ àkọ́kọ́ nìyẹn tó gbọ́dọ̀ fún ànábì sallallahu alaihi wasallam, takdimu mahabbatihi, ìfẹ́ rẹ̀ làkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì inú àwọn ẹ̀tọ́ tó ṣe Ọlọ́run ní lórí èmi àti ẹ̀tọ́ àtúhù àtibáhù wa ta'assibi, ìtẹ̀lé ìgbésẹ̀ lórí pa rẹ̀. Allahu akbar. Wa ta'assibi, ìmọ̀ akọ́ṣe rẹ̀ Min kulli sagirin wa kabirin minal ibadat. Ìmọ̀ àkọ́ṣe ní gbogbo nǹkan. Ọmọ kọ́ṣe ànábì ni ọ máa sọ̀rọ̀ bó ti yẹ kí mùsùlùmí sọ̀rọ̀, bá ń ṣe sọ kí mùsùlùmí máa sọ̀rọ̀. Mùsùlùmí láti ní ìwọ̀ntúnwòsì, ó sì ní ohun tí mùsùlùmí ó máa fẹnu fi sọ. Ó ti yé ìwòran, ìṣesí, ìhùwàsí láàrin ọ̀rẹ́, láwùjọ, nínú àdúgbò. Ó sábà yí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ní òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ló kọ́ wa lẹ́kọ̀ọ́, ló pàkíyèsí wa gẹ́gẹ́ bí mùsùlùmí. Àwa la láti dáa jù, láti ní ìwà jù, àwa ni wọ́n gbọ́dọ̀ ròyìn dáadáa jù ibi gbogbo, níbikíbi tá a bá ti ń bẹ. Ẹ̀rí níbikíbi tá a bá ń ṣe kíni, tá a bá ti ń bẹ, tá a bá ń bẹ níbì kan, a gbọ́dọ̀ máa bẹ́ẹ̀ pẹ̀lú Islam, tá a máa fi dáadáa Islam fi lélẹ̀ ń bẹ, a máa bẹ láwùjọ lẹ́ni tó yáàyì níwà, lẹ́ni tó yáàyì lọ́rọ̀, lẹ́ni tó yáàyì níṣesí. Ta'atuhu ni ẹ wà atba'uhu wa ta'assi bihi. Nígbà náà ló ń tẹ̀lé òjíṣẹ́ Ọlọ́run, nígbà náà ló ń ṣe kíni, ló ń kọ́ṣe rẹ̀. Àwọn ìwọ̀ inú àwọn ẹ̀tọ́ tó yẹ ká fún òjíṣẹ́ Ọlọ́run, ta'zimuhu wa tawqiruhu wal adabu ma'a. Ta'zimuhu, òjíṣẹ́ Ọlọ́run láti tóbi lọ́dọ̀ rẹ̀ ju gbogbo nǹkan lọ, ju gbogbo ohun tó tóbi lọ. Sallallahu alayhi wa sallam bi abi ummi. Òjíṣẹ́ Ọlọ́run láti ṣe kíni, ó ní láti tóbi lọ́dọ̀ rẹ̀ ju gbogbo ohun tó tóbi lọ. Wa tawqiruhu, òjíṣẹ́ Ọlọ́run láti gbọ̀ngbọ́n kí ó jẹ́ ẹni ọ̀wọ̀ nínú ẹ̀mí rẹ̀ ju gbogbo ẹni tí Ọlọ́run tún kàkún lọ, ju gbogbo ẹni tọ́lọ́run, ju gbogbo nǹkan lọ tọ́lọ́run tún kàkún. Wal adabu ma'a, òun láti lẹ́kọ̀ọ́ pẹ̀lú ànábì. Ṣọ́ra rẹ̀ kọ́lọ́run lè ṣọ́ òun láti lẹ́kọ̀ọ́ pẹ̀lú iṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam. Ọ̀gọ̀ọ̀rọ̀ mùsùlùmí tí ń pèrè ní mùsùlùmí ni wọ́n gọ̀ pẹ̀lú òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam. Tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ òfin, tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ ẹ̀sìn, yóò kàn máa wí jákujáku, yóò kàn máa sọ̀rọ̀. Ẹ̀ wá ní rí Islam nínú sọ̀rọ̀ sí ẹ̀. Ìmálẹ́kọ̀ọ́ pẹ̀lú iṣẹ́ Ọlọ́run yẹn, nítorí pé lam ya'ti bil Islam illa Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam, nítorí pé òjíṣẹ́ Ọlọ́run ló mú Islam wá. Nítorí bẹ́ẹ̀, gbogbo àgọ̀ tó bá ti ń gọ̀ sáwọn tí ń ṣàlàyé ìlànà ànábì, tí wọ́n sọ yìí pé ànábì náà ló ti ní ká ṣe eléyìí, a gbọ́dọ̀ fi ànábì, a gbọ́dọ̀ kọ́ṣe ànábì pẹ̀lú eléyìí, a gbọ́dọ̀ ṣe eléyìí ká fi tẹ̀lé ànábì. Tọ́wọ́ bá ti ń sọ sí pé kí ni ẹja gbọ́ràn, ó ti le jù, ó ti ṣe gbá, ọ̀ ń gọ̀ sí òjíṣẹ́ Ọlọ́run ni, ọ̀ ń kọ lẹ́tà sí ìbínú Ọlọ́run ni. Nítorí pé ẹnìkan ò ní gọ̀ sí òjíṣẹ́ Ọlọ́run àyàfi kí Ọlọ́run ọba kó ṣe kí ni, kọ́lọ́run kẹ́ńtọ̀hún, kọ́lọ́run kó san lẹ́san tó tọ́ sẹ́ńtọ̀hún. Mahabbatu sunnatihi wa tawassuk biha wa da'watu ilayha. Inú àwọn ẹ̀tọ́ tá a tún ní tó jẹ́ ọ̀ranyàn lé wa lórí pẹ̀lú òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam, òun náà ni mahabbatu sunnati, òun láti nífẹ̀ẹ́ gbogbo ohun tó jíṣẹ́ Ọlọ́run tọ́ka ipe eléyìí ẹjọ́sìn, eléyìí ẹ̀sìn ni, eléyìí ìlànà ni, eléyìí ìlànà ni, eléyìí ìlànà ni. Òun láti ní máa gbà á. Turahibu biha bisa'ati sadr, gbogbo àwọn nǹkan wọn yóò gbà á, ó gbà á, yóò ráyè nínú ìgbàgbọ́ rẹ, yóò ráyè nínú ìmánì rẹ. Ọmọ wa tastabshiru annaka mu'min, annaka min atba'ihi sallallahu alayhi wa sallam. Ọmọ dunu wípé èmi náà ti ń bẹ ní, èmi náà mùsùlùmí lèmi náà, mùmìnì ni mí, onísúnà ni mí. Wàá nífẹ̀ẹ́ súnà nábì, wa tamassuk biha, wàá sì gbámú, wàá máa fi ṣiṣẹ́ ṣe, wa da'watu ilayha. Bẹ́ẹ̀ náà ló mọ̀ ṣe àwọn èèyàn lójú kòkòrò, ó máa ṣe àwọn èèyàn lójú kòkòrò, ó máa pèpè sí wàrídọ̀ bitahakumi ilayha, wàá sì yọnu sí, wàá yọnu sí gbogbo ohun tánìbí bá dá lẹ́jọ́, wọ́n máa yọnu sí, nítorí pé kò sí ẹnìkan tó lè dájọ́ tí ìdájọ́ rẹ̀ tó bá tọlọ́hun, tó bá tí ó ṣe déédéé, tí ó ṣe déédéé tọlọ́hun, tó sì ní déédéé nínú, àyàfi ànàbí sallallahu alayhi wa sallam. Fala wa rabbika la yu'minun hatta yuhakkimuka fima shajara bainahum thumma la yajidu fi anfusihim harajan mimma qadayt wa sallimu taslima. Ọlọ́run ní wọn, Ọlọ́run ní Ọlọ́run ọba rẹ ni mo fi búra fún wọn.
Ọlọ́run ọba rẹ ni kó fi búra fún wọn pé wọ́n lè ìgbàgbọ́ wọn ò lè tí ì pé gẹ́gẹ́ bí mùsùlùmí, gẹ́gẹ́ bí mùmìnì, títí wọ́n fi mọ̀ wípé ohun tó bá dá lẹ́jọ́ òun lẹ́jọ́, ohun tó bá dá lẹ́jọ́ lòdodo ń bẹ ń bẹ, ìdájọ́ rẹ ní ìlànà ń bẹ ń bẹ, ìdájọ́ ẹ̀ ń déédéé ń bẹ nínú ẹ̀. Alukur'ani tó mú wáyé náà ní ọ̀nà, òun náà ní òfin tí kò sí nǹkan míì tó yẹ kó ba. Nígbà tó bá mú ìdájọ́ wá fún wọn lẹ́yìn náà tí wọ́n láti juwọ́jú sẹ́lẹ̀ fún tó bá dá lẹ́jọ́, lẹ́yìn náà tí nǹkan kan mi ò ní ṣẹ́kù lẹ́mìí wọn wípé àkúkú gba túláàsì náà ni, nígbà náà ni wọ́n tó jẹ́ olùgbàgbọ́ òdodo, nígbà náà ni ìmánì ní ìgbàgbọ́ wọn tó pé. Láì sí yẹn wọ́n ṣe olùgbàgbọ́ òdodo. Nítorí bẹ́ẹ̀, lára àwọn ẹ̀tọ́ tí a ní sí òjíṣẹ́ Ọlọ́run ni. Inú àwọn ẹ̀tọ́ tá a tún ní òun náà ni mahabbatu azwajihi wa alibetihi wal mutamassikina bi sunnatihi wal muhtadina bi hadiyatihi. Aláti nífẹ̀ẹ́ àwọn ìyàwó ànábì, aláti nífẹ̀ẹ́ àwọn ará ilé rẹ̀, aláti nífẹ̀ẹ́ almutamassikina bi sunnatihi, aláti nífẹ̀ẹ́ àwọn sọ̀hábà rẹ̀, aláti nífẹ̀ẹ́ àwọn tó yẹ sí pé wọ́n bẹ lójú ọ̀nà rẹ̀ gẹ́gẹ́ bí àwọn sọ̀hábà àti àwọn àfáìsìn àtàwọn tí wọ́n dúró dédé, tí wọ́n gbé ìlànà rẹ̀, tí wọ́n gbé dání, tí wọ́n sì ń polówó ẹ̀ fáwọn ọmọ ènìyàn. Wọn náà ní ká nífẹ̀ẹ́ wọn. A gbọ́dọ̀ máa hùwà àgọ̀ sí wọn, a gbọ́dọ̀ máa ṣe kíni, a gbọ́dọ̀ máa hùwà ìlẹ́kọ̀ọ́ pẹ̀lú wọn, a gbọ́dọ̀ máa sọ̀rọ̀ sí wọn, a gbọ́dọ̀ máa bú wọn. Gbogbo nítorí pé ìmáa nífẹ̀ẹ́ àwọn tá a sọ yìí ẹ̀sìn ni, ìnífẹ̀ẹ́ ànábì ẹ̀sìn ni, ìtẹ̀lé ìlànà rẹ̀ ẹ̀sìn ni, ìnífẹ̀ẹ́ àwọn tí wọ́n gbé súnà rẹ̀ dání tí wọ́n ń pèpè sí ẹ̀sìn ni, ìnífẹ̀ẹ́ àwọn sàhábà rẹ̀ ẹ̀sìn ni, ìnífẹ̀ẹ́ àwọn ará ilé rẹ̀, àwọn ìyàwó rẹ̀, àwọn ọmọ rẹ̀ ẹ̀sìn ni. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ìlòdì sí wọn búgùdù ni, ìbínú Ọlọ́run ni, nífàkù ni, ìyà ni. Nítorí bẹ́ẹ̀, àwọn eléyìí tá à ń ṣàlàyé fúnra wa yìí, nígbà tí gbogbo ẹ̀ bá pé lọ́dọ̀ mùsùlùmí, nígbà náà ni ṣahadatu anna Muhammadu Rasulullah yẹ ló tó yanjú. Nítorí bẹ́ẹ̀, ìmáa wí gbólóhùn yìí lásán, ìmáa wí lẹ́nu lásán, tí ò gbọ́ gbogbo àwọn àlàyé tá a ṣe sábẹ́ rẹ̀ yìí tí kò yé ọ, òun láti mọ̀ yìí pé ìmáa wí lásán kọ́ ni kókó, bí kì bá ṣe kókó gbọ́yé bí a ṣe ń ṣe ní àlàyé yìí. Gbogbo àlàyé tá à ń ṣe yìí, òun ni túmọ̀ ashhadu anna Muhammada Rasulullah tó ń sọ. Ó ti yé. Inú àwọn ẹ̀tọ́ tó ṣe Ọlọ́run ní lórí wa tí a gbọ́dọ̀ má ṣe kíni, tí a gbọ́dọ̀ má tẹ̀lé, tí a gbọ́dọ̀ má lò ó àbí ká fi fún ànábì ẹ̀tọ́ rẹ̀ ní ìwọ ni láti ṣọ́ fún òun náà ni as-salatu alayhi sallallahu alayhi wa sallam inda dhikrihi. Òun náà ni gbogbo àti bá ti dárúkọ ànábì ká máa ṣe as-salatu fún ànábì sallallahu alayhi wa sallam. Ẹ̀rí èyàn láti máa ṣe as-salatu fún ànábì lójúmọ́ láyé máa yé gbà. Allahumma salli wa sallim, Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad wa sallim. Ó wá kéré jù wọn láti sọ mẹ́wàá, wọn láti sọ mẹ́wàá lẹ́yìn ìrun sọláàtì subhi. Tó bá tún di ìrọ̀lẹ́ bákan náà, òun láti tún ṣe mẹ́wàá lẹ́yìn sọláàtì subhi. Èyí tó wá kéré jù òun ni sígà tí mo sọ lẹ́ẹ̀kan ni Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad wa sallim. Èyí tí ó wá gùn tó dáa jù tí ìlànà fi lélẹ̀ fún wa, òun náà ni sọláàtù ibrahimiyya, asọ́láàtù ali ibrahimiyya. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidu majid, wa barik ala Muhammad wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidu majid. Kó sọ mẹ́wàá lẹ́yìn ìrun àsùbá, tó bá tún di ba'da salatul asr àbí ba'da salatul Maghrib kó tó sọ mẹ́wàá. Kátùmọ̀ wa sọ asọ́láàt tí wọ́n máa gbogbo àti wọ́n dárúkọ ànábì níbì kan láwùjọ ni o, òun bẹ níwọ̀ nìkan ni o, wọ́n dárúkọ rẹ̀ nínú rìsísù sí o ni o, wọ́n dárúkọ gbogbo àti wọ́n ti apèrún pèrún dárúkọ ànábì ni o, ọ̀nà yẹn ni kó máa ṣe kíni, kí ẹ máa ṣe asọ́láàt fún ànábì. Gbogbo àti wọ́n dárúkọ ànábì kí ẹ máa ṣe asọ́láàt fún ànábì Muhammad sallallahu alaihi wasallam. Kátùmọ̀ wa sọ èyí tó tún wà nínú lànà níjọ́ Jímọ̀, èyí láti pọ̀ lẹ́yìn àsàlátù níjọ́ Jímọ̀.
Níjọ́ jímọ̀ ẹ̀yin láti ṣe kíni, ẹ̀yin láti pọ̀ ní àsàlátù. Òṣìṣẹ́ Ọlọ́run ní wọn ẹnìkan ò ní ṣàsàlátù fún mi àfi kọ́lọ́run mú wá bá mi nínú sàárè, kọ́lọ́run sì dá ẹ̀mí mi padà fún mi, kí n fẹ́ ń tọ̀ òun sí padà, kémi náà tún ṣàdúrà fẹ́ ń tọ̀ òun padà, sallallahu alayhi wa sallam. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn ọlá tí ń bẹ fún as-salat, ìmáa ṣe ìmáa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún anabi Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí abẹ́lọ́hùn kọ́lọ́hùn pé Ọlọ́hun tí ó ti kà wá sínú ìjọ rẹ̀, kọ́lọ́hùn kí ó má fi ìbínú rẹ̀ fi yọ wá kó ń bẹ̀, nítorí pé ìjẹ́ ọmọlẹ́yìn anabi sallallahu alayhi wa sallam, ìjẹ́ mùsùlùmí tí ń tẹ̀lé ìlànà anabi, ibẹ̀ ni orí gbé wá o. Àyè ọgọ́rọ̀ mùmíní, ọgọ́rọ̀ mùsùlùmí pluto, ọ̀gọ̀rọ̀ mùsùlùmí tí ń pè ní mùsùlùmí ní kì í ṣe ọmọlẹ́yìn anabi Muhammad sallallahu alayhi wa sallam, nítorí pé kíni, níbi ìmáa fi àwọn ẹ̀tọ́ rẹ̀ fi ráre tó sì ń pè ní mùsùlùmí. Mùsùlùmí tí ò ń jẹ́ tí ó gbàgbọ́ yé àwọn ẹ̀tọ́ wọ̀nyí láti lè máa fi fún anabi sallallahu alayhi wa sallam, tó ní takisiri bẹ́ẹ̀ ni pé tí yóò kágara ń bẹ̀, tí yóò lẹ́kọ̀ọ́ nípa rẹ̀ dípò ó wàá ṣe kan bẹ́ẹ̀, ọ̀rọ̀ rẹ̀ kù díẹ̀ káàtó tó bá di gbangba kìyàmà. Abẹ́lọ́n kọ́lọ́n kí ó gbàdúrà wa. Umumu risalatihi sallallahu alayhi wa sallam. Tá a bá wí ó wọn ní ànábì àwa ṣe bí ànábì Muhammad ṣe bá wa ànábì àwa onímọ̀lẹ́ ni. Èyí ni kì í ṣe gbólóhùn tó yẹ bó ṣe yí ọmọ ló ṣe ń sọ̀rọ̀ ni. Ànábì sallallahu alayhi wa sallam, ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó ń wo ni rasulul alamin ni, anabi gbogbo ọmọ anabi Adama ni, anabi gbogbo ọmọ anabi Adama òun ni anabi Muhammad sallallahu alayhi wa sallam. Aràn sí gbogbo ohun tí ń jẹ́ ìran ọmọ ènìyàn, bẹ́ẹ̀ náà la sí gbogbo ohun tí ń jẹ́ ìran àlìjànú, nítorí wípé gbogbo àwọn òfin ẹ̀sìn tó ti wá lọ táwọn ànábì Ọlọ́run tí àwọn ànábì Ọlọ́run tó ti ṣíwájú rẹ̀ tí wọ́n ti mú wá, Ìsìláàmù tó ń wá ní ó ti gbé gbogbo ẹ̀mí pátápátá. Ẹ̀rí ló fi di ọ̀ranyàn lórí gbogbo Yahudi àti gbogbo ìran Nasọ́rọ́, gbogbo ìran Yahudi tá a mọ̀ sí Ṣífà àti gbogbo ìran Nasọ́rọ́ tá a mọ̀ ní ọmọlẹ́yìn Jésù àtàwọn míì náà tí wọ́n jẹ́ ìran ọmọ ènìyàn tí ń bẹ tí sẹ̀mí lórí ilẹ̀ táwọn náà tó ń gba nǹkan míì gbọ́. Kò sí ẹ̀sìn míì, ẹ̀rí, kò sí nǹkan míì tí wọ́n gbé dání, àná ló ti dúó. La yuqbalu min ahadin minhum, kò sí nǹkan tá a fẹ́ gbà lọ́dọ̀ ẹnìkan ba'da bi'satihi sallallahu alaihi wasallam, lẹ́yìn tá a ti gbá níbi dìde kò sẹ́sì kan tá a fẹ́ gbà lọ́dọ̀ ẹnìkan àyàfi Islam tó ń ṣe Ọlọ́run mú wa, àyàfi al-imanu bil Qur'an alladhi unzila bihi Muhammadun sallallahu alaihi wasallam, àyàfi ìgbàgbọ́ sí al-Qur'an tánàbí mú wa. Júù kò sí Júù kan ò sí mọ́, ẹ̀sìn Jífì kan ò sí, Yahudi kan ò sí mọ́, ẹ̀sìn Christianism kan ò sí mọ́, ọmọlẹ́yìn Jésù kan ò sí níwájú Ọlọ́run tó bá di gbangba kìyàmà. Ọ̀ ń tan rẹ ni. Àti ẹ̀ gbọ́dọ̀ déwájú mùsùlùmí ká bá yẹn nínú gbáyà rẹ̀ kó tó máa wá gbà pé ẹ̀sìn kan tó ń bẹ lẹ́yìn Islam. Ọ̀ ó yẹ ṣe mùsùlùmí òdodo, ó tẹ̀sí gbọ́n kankan yé, olódo ni ọ́. Ó ti yé, nítorí pé ìwọ tí eléyìí bá ń bẹ lọ́dọ̀ rẹ, ọ̀ ń pẹ̀lú Kùránì nírọ́ nìyẹn. Ní tó fi ń sọ ní pé irọ́ la Kùránì ń pa, ọgbọ́n tó Kùránì sọ ni inna dina inda Allahi al-Islam. Al-Kùránì ló sọ bẹ́ẹ̀, àyà Kùránì ni, ẹnu al-Kùránì ló wà pé dájúdájú ohun tá a mọ̀ lẹ́sìn òun náà ni Islam. Ó ti yé. Wa man yabtaghi ghayra al-Islam dinan falan yuqbala minhu, ẹ̀rí, falan yuqbala minhu. Gbogbo ẹni tó bá tún ṣẹ̀sìn míì tó yàtọ̀ sí Islam, wọn á ní gbà lọ́wọ́ ẹ̀. Ẹ wá ní kó tún máa rò wípé àwọn kèfèrí, kó tún máa pa àwọn kèfèrí ní ẹlẹ́sìn kan, ẹ̀sìn báwo? Rárá, ìwọ mùsùlùmí tá a bá tún bá yẹn lẹ́nu ẹ̀, Àbí ó wà bẹ́ẹ̀ nínú gbáyà rẹ, ohun tó fi ń sọ ni pé alukurani rẹ yẹn, ọmọ ohun tí ń wí nìyẹn. Ọ̀rọ̀ yẹn sí ni kó gbọ́ ohun tí alukurani ń wí. Nígbà náà ló ń bẹ nínú ayé tó nítumọ̀, nígbà náà ló ń bẹ nínú ayé tó nítumọ̀. Ó ti yé. Anabi àgbé ọ dìde àyàfi káfọ́tán linnas, àwọn ọmọ ènìyàn la gbé ọ dìde ránṣẹ́ sí, bashiran wa nadhira, lónìí ròdùnú àti ní oníkìlọ̀. Máa sọ fún wọn pé kul ya ayyuhan nas, ìrẹ́ ànábì sọ fáwọn ènìyàn, inni rasulullahi ilaykum jami'a, òjíṣẹ́ Ọlọ́run lèmi, òjíṣẹ́ Ọlọ́run ni mí, jami'an, gbogbo ọmọ ènìyàn ìníkíni ìnímọ̀ lọ́lọ́run rán mi sí. Ó ti yé. Wá gbọ́ ohun tánàbí gangan fi rinlẹ̀ fún rẹ̀. Ọ̀rọ̀ tá à ń sọ yìí sọ pé Al-Qur'ani là ń kàrà tẹ̀ kan. Wá gbọ́ ohun tánàbí fún rẹ̀ sọ ní ọ̀rọ̀ tó lálàáfíà, tó jẹ́ sí pé ànàbí sallallahu alaihi wasallam ló sọ. Ànàbí ni kana nabiyyu yub'athu ila qawmihi, kana nabiyyu yub'athu ila qawmihi khassa. Ànàbí ni ànàbí kọ̀ọ̀kan ni Ọlọ́run máa ń gbé dìde sí àwọn ìjọ rẹ̀, specialist special lóhùn nìkan. Ìjọ kọ̀ọ̀kan yà níbi ní ìjọ kan ò sí tó ti wáyé nínú àwọn ìjọ tó ti lọ, àyàfi k'Ọlọ́run gbá nábì wọn dìde fún wọn. Wa bu'istu ila nnasi àmà. Àmẹ́mi bu'istu, èmi wọ́n gbé èmi dìde ila nnasi àmatan, gbogbo ọmọ ènìyàn ni wọ́n gbé èmi dìde ránṣẹ́ sí, gbogbo ìran ọmọ ènìyàn ẹ̀rí ni wọ́n gbé èmi dìde ránṣẹ́ sí. Ó ti yé. Ọ̀tọ̀ ni umatu àdáwà àti umatu alìjábà. Inú pé kó máa bẹ nínú umatu alìjábà, èmi àti ẹ àti wà nínú umatu alìjábà àti jẹ́ mùsùlùmí, walillahi alhamd. Àti sọ shahadatu alla ilaha illallah wa anna Muhammad rasulullah, àti ṣe tahqiq tawhid, àti bẹ lójú ọ̀nà kọlọ́ máa yọ wá kó ń bẹ̀. Àti bẹ nínú umatu alìjábà. Umatu dáwà lókù. Gbogbo ohun tí tún àwọn nǹkan tí ń sọ pé kíní kan èmi ni àwọn ọmọ Jésù kan, gbogbo ẹ̀ pátápátá tó ń rí tó kù lórí ilẹ̀ nì, ntí ó máa fẹ̀mí fi tọrọ fún wọn, òun náà ní ìmọ̀nà. Àmọ́ kó máa ṣẹ́kù nínú gbáyà rẹ̀ wípé bóyá àwọn náà ń bẹ lójú ọ̀nà kan, ojú ọ̀nà tí wọ́n nàná sáwà, kò yé ọ ní o. Eléyìí tí ó sì burú nìyẹn tí ó wà káàkiri ayé, òun náà ni kí àwọn mùsùlùmí kí wọ́n má ráyè láti gbọ́sìn wọn yé, ẹ̀rí tí wọ́n ti sùn sára nítorí pé wọ́n fẹ́ ṣayé láyé tí ò tó nǹkan kan, lẹ́yìn tó jẹ́ sí wípé atẹ́gùn kan báyìí ni ní ọba tán nísìn. Ẹ̀rí àdìsí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì sọ fún wa pé la yasma'u bi ahadun, ẹnìkan ò ní tẹ́tí gbọ́ mi, ẹnìkan ò ní gbọ́ nípa mi, min hadhihi al-umma, inú àwọn ìjọ àsìkò tá a wà nínú rẹ̀ yìí, yahudiyun, ní Júù ni o, wala nasraniyun, àbí ní ẹni tí ń pèrè lọ́mọ lẹ́yìn Jésù ni o, summa yamut, tó sì wá lólé ayé bẹ́ẹ̀, ó ń gbọ́ nípa mi, ó wá lólé ayé ẹ̀ bẹ́ẹ̀, walam yu'minu bi, walam yu'minu billadhi ursiltu bihi, tí kò nígbàgbọ́ sí ohun tí wọ́n fi rán mi, illa kana min ashabin nar. Àníbi náà ń tọ̀hún, ẹ̀ ń tọ̀hún ò lè là nínú náà Ọlọ́run tó bá di gbangba kìyàmà o. Nítorí bẹ́ẹ̀, àwọn táwọn ibi sì pè ní táwọn ibi sọ bíbà yìí pé hadhihi umma, táwọn ibi sọ bíbà yìí, òun náà ni ummatu dáwà, òun náà làwọn tá ń pè tá a sì ní hé pè wọ́n. Àwọn náà ni àwọn Yahudi, àwọn Nasara, àwọn Majusi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n ṣẹ́kù lórí ilẹ̀ Ọlọ́run, tí wọ́n àti ṣe kíni, tí wọ́n àti jẹ́ pé Islam. Kọ́lọ́n kí ó ṣe kọ́lọ́n kó ṣàánú wa, gbogbo àwọn èèyàn wa tí wọ́n ń bẹ bẹ́ẹ̀, tí wọ́n ti sí lójú ọ̀nà, kọ́lọ́n kó bá wọn dá wọn padà.
Anabi sallallahu alayhi wa sallam òun náà ni òjíṣẹ́ kẹyìn gẹ́gẹ́ bí a ṣe sọ, kima kana Muhammadun aba ahadin min rijalikum walakin rasulallahi wa khatama nabiyyin. Anabi la gbé dìde, anabi látún ní anabi mi ò tún ṣe kíni, kò tún ní wáyé lẹ́yìn rẹ̀ mọ́. Kò sí ohun tí ń jẹ́ Ọlọ́run gbé mi dìde rárá, wòlíì kan ò sí, kò sí Ọlọ́run gbé mi dìde kan, kò sí pé òjíṣẹ́ kan ní mi rárá rárá lórí ilẹ̀ Ọlọ́run lẹ́yìn ìgbà tí anabi Muhammad sallallahu alaihi wasallam ti wáyé. Gbogbo ohun tó ṣẹ́kù irọ́ ni, àyàfi ohun tí anabi wa ṣàlàyé, tí Ọlọ́run bá ṣàlàyé fún wa àtòjíṣẹ́ rẹ̀. Ẹ̀rí anabi sallallahu alaihi wasallam ó ní wọ́n dá mi lọ́lá pẹ̀lú nǹkan mẹ́fà lórí gbogbo àwọn ànábì Ọlọ́run ọba tọ́lọ́run rán wá sílé ayé. Àkọ́kọ́ ni wípé Ọlọ́run fún mi láwọn àdìtú ọ̀rọ̀ kí n sọ̀rọ̀ díẹ̀ kó sì kó ìtumọ̀ tó pọ̀ dání. Inú àwọn ohun tó fi dá mi lọ́lá nǹkan mẹ́fà tí mo fi lájùlọ lórí àwọn ànábì Ọlọ́run tó ti kọjá nìyẹn. Àkọ́kọ́, ohun tí tu jawami al-kalim, wọ́n fún mi ládìtú ọ̀rọ̀ kí n sọ̀rọ̀ díẹ̀ kó sì kó ìtumọ̀ tó pọ̀ dání. Wa nusitu bir-ru'b, wọ́n fún mi ní ìṣẹ́gun pẹ̀lú atẹ́gùn lásán. Òun náà ni àwọn ogun kan tánibí jà tó já sí pé Ọlọ́run atẹ́gùn ló jà níbo làwọn ọ̀tá fi túká, gẹ́gẹ́ bí Gazwatul Ahzab mathalan, lápèjúwe Gazwatul Ahzab, ogun tánibí jà tá ń pè ní Gazwatul Ahzab pẹ̀lú àwọn Yahudi àtàwọn Nasara pẹ̀lú àwọn kèfèrí. Inú àwọn tí wọ́n tún mo tún fi lájùlọ lórí àwọn ànábì Ọlọ́run, uhillat li al-ghanaim, òun náà ní pé tá a bá lọ ogun, nǹkan ọ̀rọ̀ tá a bá ń kó bọ ogun, Ọlọ́run ṣe lẹ́tọ̀ọ́ fẹ́mi, wọ́n ṣe léèwọ̀ fáwọn ànábì tó ti kọjá lọ. Inú àwọn tí mo fi lájùlọ lórí àwọn ànábì Ọlọ́run tó kù náà ní wípé gbogbo ilẹ̀ pátápátá Ọlọ́run ní Ọlọ́run ṣe lẹ́tọ̀ọ́, Ọlọ́run ṣe ní mọ́ṣáláṣí àti ibi tọ́mọ́ láti lè máa kírun. Gbogbo ibi tí ìrun bá ti bá mi kí n máa jọ́sìn fọlọ́run lọ ni. Inú àwọn ohun tí mo tún fi lájù lọ, eléyàn gangan la fẹ́ lò inú ọ̀rọ̀ tí à ń sọ yìí, òun náà ni ursitu ilal khalqi káfatan káfà wa khutima bí anabiyun, wa khutima bí anabiyun. Ursitu ilal khalqi káfà. Inú ohun tí mo fi lájù lọ lórí àwọn ànábì Ọlọ́run tó kù ní wípé wọ́n rán èmi níṣẹ́ sí gbogbo ẹ̀dá. Allahu akbar. Ènìyàn àlìjánu, ẹ̀rí ènìyàn àlìjánu, gbogbo yín pátápátá lọ́lọ́run rán èmi sí. Wọ́n sì fi mí ṣòpin àwọn ànábì Ọlọ́run. Wa khutima bí ànábì yón, khutima bí ànábì yón, wọ́n fi mí ṣòpin gbogbo àwọn ànábì Ọlọ́run. Nítorí bẹ́ẹ̀, famani da'a nubuwata, gbogbo tó bá ti tó pè pé ànábì kan lòun, aw saddaqa bimani da'aha, àbí ó gba ẹni tó bá tún pèrè ẹ̀ bẹ́ẹ̀ ó gbà á gbọ́, ba'da nabiyyi sallallahu alaihi wasallam, lẹ́yìn Ànábì wa Muhammad, fahuwa káfir, kẹfìrí lẹ́ńtọ̀hún. A rí i pé àwọn ìjọ kan dìde, wọ́n sì ti ní ọjọ́ lórí tó gùn gan lórí láàrin àwọn mùsùlùmí ní ilẹ̀ India lọ́hùn. Wọ́n pera wọn ní al-Ahmadiyya, wọ́n pera wọn ní al-Qadiyaniya. Ẹ ṣọ́ra fún wọn o, ẹ ṣọ́ra fún wọn o, nítorí pé al-Qadiyani, Mirza Ghulam, bẹ́ẹ̀ ni Muhammad Ahmad Mirza Ghulam, Ahmad Mirza Ghulam ni al-Qadiyani ní ilẹ̀ ìlú tó gbé ti bí náà ń pè ní Qadian ní ilẹ̀ India lọ́hùn. Ó pèrè lánàbí o, ó pèrè lánàbí, ó fi ìlànà yẹn fi rinlẹ̀ láti ìlú ẹ̀ lọ́hùn ní India dé Pakistan, ibi tó gbé ti ń bọ̀ nìyẹn. Lẹ́yìn tó jẹ́ sí pé wọ́n ti wọlé sí Áfíríkà tí ilẹ̀ ti sí o, tí ì ṣe díẹ̀, tí wọ́n sì ń káàkiri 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 gbogbo àgbáyé. Ẹ̀rí wọn tó bá sì débi kan, wọn eré àwọn kan mú ju àwọn du'afa'ul ìmánì lọ.
Torí pé wọ́n máa ń gbé owó dání, wọ́n ní nǹkaníyà, wọ́n ní ohun tí wọ́n fi ń pèpè yìí. Ẹ̀rí ẹ̀sìn báyìí pé ọ̀rọ̀ owó yìí tó bá ti wà nínú nǹkan àbùṣebùṣe láfíríkà, nítorí ìyà tí ń jẹ àwọn ènìyàn. Ẹ̀rí adúpẹ́ fún gbogbo àwọn àbáwa tí wọ́n ti lọ, tí wọ́n jagun láti dìnà gbogbo àwọn aburú yìí tó ń wọlé láti lè kó, láti sọ àwọn èèyàn nù. Ẹ̀rí ká ṣọ́ra fún wọn. Torí bẹ́ẹ̀, lẹ́yìn Islam kò sẹ́sìn mi, kò sí Islam kan. Ẹnìkan má wọ aṣọ Islam kan tó dájú pé kúfùrù ló gbé dání, nǹkan mi ló gbé dání, kó mọ́ wá pè ní Islam fún yín, èèwọ̀, irọ́ ni. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam, òun lẹni ọlá, òun ní ẹni àjùlọ lórí gbogbo àwọn ànábì Ọlọ́run tí Ọlọ́run ọba tí ó fi ránṣẹ́ sí ayé. Ó ní ana sayyidun nasi yawmal qiyama, sallallahu alaihi wasallam, ana sayyidun nasi yawmal qiyama. Ó lè mi là síwájú ọmọnìyàn tó bá di gbangba Ọlọ́run nal kìyàmà. Ẹ̀rí eléyìí láti rìn lẹ̀ nígbà àyà mùsùlùmí kó mọ fi jọ́sìn fún Ọlọ́run ọba rẹ̀. Inú àwọn mùjíza tánàbí mú wá sílé ayé, àwọn miracle rẹ̀ pọ̀ rẹ̀ gan-an. Ẹ̀rí àmẹ́yìí tí ó tóbi, tó tóbi jù ń bẹ̀, tó ju gbogbo àwọn miracle lọ pátá, tó ju gbogbo miracle lọ, tí fi kan miracle àwọn ànábì Ọlọ́run tó ti lọ táwọn mọ̀ sí mùjíza, òun náà ni Al-Qur'an al-Karim. Òun náà ni Al-Qur'an al-Karim. Wa in kuntum fi raibin mimma nazzalna ala abdina fa'tu bi suratin min mithlihi. Tẹ́ bá tún kù tẹ́ ń ṣe méjì sí nǹkan tá a sọ̀kalẹ̀ fún ẹrú wa ní Muhammad sallallahu alayhi wa sallam ní Al-Qur'an, fa'tu bi suratin min mithlihi. Ẹ̀yẹn tẹ̀ mú súra kan, kọ́dà yìí tó kéré jù inú súra, òun náà Suratul Kawthar. Ẹ̀yin náà tẹ̀ sọ tìyín náà kódà bí Suratul Kawthar, ẹ̀ lè sọ ẹ̀ tó bẹ̀. Inú àwọn mùjíza rẹ̀, òun náà ni inshiqaqul qamar, òṣùpá pín sí méjì lásìkò ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí inú àwọn mùjíza rẹ̀, al-Isra wal-Miraj, òun náà ni kíkó ní Makka lọ sí ìlú Palestine, kíkó ní ìlú Palestine ila sama ila sab'i samawat, fi lọ sí sámà keje. Ẹ̀rí òun náà ní pé ní al-Isra wal-Miraj. Ẹ̀rí òṣìṣẹ́ Ọlọ́run kó ní ìlú Makka pẹ̀lú ẹṣin rẹ̀, pẹ̀lú ràkúnmí rẹ̀ tó pẹ̀lú ràkúnmí rẹ̀ lọ sí ìlú Palestine. Ó sì kó ní Palestine fi gun sámà méje lọ. Bó fẹ́ bá já sí pé eléyìí dá wàhálà lẹ̀ láàrin àwọn kèfèrí Kùrẹ́ṣí tí wọ́n ń ṣàtakò àti gbogbo àwọn mùnáfìkì ẹ̀sìn lásìkò ànábì Muhammad sallallahu alaihi wasallam tí wọ́n ń ṣàtakò al-Isra wal-Miraj. Ó sì ń bẹ bẹ́ẹ̀ náà dì sí o. Kọ́dà àrínú àwọn àfà tí wọ́n ń pe àwọn láàfà tí wọ́n ń takò hadisatul Isra wal-Miraj, tí wọ́n ní kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ nínú Islam. Àwọn tí sì ń sọ yẹn wọ́n ń pè ní àlàńlámọ̀, pé àwọn ni wọ́n nímọ̀ jù, ìmọ̀ àfà gbogbo ayé. Ó sì ń takò al-Isra wal-Miraj, ó ní kò sí ohun tí ń jẹ́ al-Isra wal-Miraj. Subhanallah, wàláhì àárẹ̀ ni, àárẹ̀ ni o. Kọ́lọ́n kó dákun kó ṣe ìwòsàn gbogbo àwọn tí ń bẹ ní tí wọ́n fi kófùrù fi ṣe ọ̀ṣọ́. Ẹ̀rí bẹ́ẹ̀ lára àwọn mùjísà Nabi sallallahu alaihi wasallam ní al-Isra wal-Miraj ń bẹ. Inú àwọn mùjísà òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam, òun náà ni taslimul hajar alayhi, taslimul hajar alayhi salam. Òun náà ni òkúta hajar aswad tí ń bẹ nínú Mẹ́kà ni. Ẹ̀rí inú àwọn mùjíza òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam, òun náà ni hanin al-jaza ilayhi sallallahu alaihi wasallam. Ẹ̀rí òun náà ni ràkúnmí tí ara ní tí ó sì lọ kíbò sí bá ànàbí sallallahu alaihi wasallam. Ẹ̀rí tí ànábì ń gbọ́ ràkúnmí, Ó sì ń fún àwọn sàhábà nílò ràkúnmí ara ní ni, ara ní ràkúnmí ni. Ìyẹn tí sì ń sọ ni ìyà tí olówó rẹ̀ fi ń jẹ, òun ló wá dẹ́sùn olówó rẹ̀ sallallahu alayhi wa sallam. Lára mùjíza nàbì ni. Inú àwọn mùjíza rẹ̀, nab'ul ma' min bayni asabi'ihi, àwọn òkúta wẹ́wẹ́, ẹ̀bí ní òkúta wẹ́wẹ́ naam, yẹn náà mùjíza ni. Tasbihu alhasa, àwọn òkúta wẹ́wẹ́ wọ́n ṣe tasbih, wọ́n àwọn òkúta wẹ́wẹ́ sì ń ṣe subhanallah wa bihamdihi subhanallah lọ́wọ́ ànábì Muhammad sallallahu alaihi wa sallam, táwọn sàhábà sì ń gbọ́ báyìí. Bẹ́ẹ̀ náà ni nab'ul ma', omi kí omi ṣẹ́yọ ní àwọn ọmọ níka ànábì tẹ́wọ́ omi sì omi kí ànábì tẹ́wọ́ omi ó sì jáde ní ọwọ́ òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam, táwọn sàhábà sì mú ní àmúyó. Ẹ̀rí eléyìí ni díẹ̀ inú àwọn mujizatuhu alayhi salatu wassalam. Inú àwọn mujiza òjíṣẹ́ Ọlọ́run, inú àwọn ẹ̀kọ́ àbí àǹfààní tí ń bẹ níbi ìnígbàgbọ́ sí annabi sallallahu alayhi wa sallam, ìnígbàgbọ́ sí ohun tánàbí mú wá tó jẹ́ mọ́ alukur'an àti sunna annabi sallallahu alayhi wa sallam. Inú àwọn àǹfààní tí ń bẹ ń bẹ, ìnígbàgbọ́ sí ó láǹfààní tó pọ̀ gan inú ìgbésí ayé mùsùlùmí. Ó láǹfààní tó pọ̀ gan tó sì láǹfààní tó tóbi eléyìí tí kò yẹ kí yẹn pàdánù rẹ̀. Àkọ́kọ́, al-ilm bi rahmatillahi wa minnatihi wa inayatihi bi ibadihi. Tíyàn bá lágbọ́yé nípa tíyàn bá lágbọ́yé nípa ìnígbàgbọ́ sánàbì, tíyàn lágbọ́yé rẹ̀ yékéyéké, tó tẹ̀lé lànà rẹ̀, tó mọ̀ nípa rẹ̀, yóò máa mọ̀ wípé àṣẹ àánú Ọlọ́run ó pọ̀ lórí àwọn ẹrú ẹ̀. Nítorí pé nínú àánú Ọlọ́run tí ó pọ̀ lórí àwọn ẹrú ẹ̀ níbi kó rán òjíṣẹ́ sí wọn. Bí ẹwà wa mùsùlùmí nísìn, ayá yìí lẹ́sìn adá níwà fún mùsùlùmí tó bá fẹ́ ṣẹ̀sìn rẹ̀ pẹ̀lú ìwà tó dáa, ayàtọ̀ láwùjọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ dákun, ta ló fi gbogbo dáadáa yìí fi hàn wá? Ta ló fi gbogbo àwọn oríire yìí fi hàn? Ṣé bá nàbí ni? Àmọ́ gbogbo àwọn dáadáa wọ̀nyí, àmọ́ gbogbo àwọn oríire yìí, àyàfi látọ̀dọ̀ ànàbí sallallahu alaihi wasallam, ọ̀dọ̀ ẹ̀ láti mọ̀. Ẹ̀rí ànábì ló júwe dáadáa yìí fún wa. Ẹni tó bá wá wà nílànà rẹ̀, tó bá tẹ̀lé lànà rẹ̀, tó gbà á gbọ́ lódodo, yóò wá hàn sí wípé àṣà àánú Ọlọ́run lórí àánú Ọlọ́run ọba lórí àwọn ẹrú rẹ̀ ọ̀pọ̀ tìyàntìyàn tí ò ló ń kà, lórí wípé ó rán òjíṣẹ́ sí àwọn ẹrú rẹ̀ wípé kí wọ́n máa wá ṣe kíni, kí wọ́n máa wá júwe ojú ọ̀nà fún wọn, kí wọ́n sì máa wá júwe ìgbẹ́ fún wọn wípé eléyìí ìgbẹ́ ni ẹ má tọ̀. Àánú lórí inú àwọn àǹfààní ibẹ̀ ni pé èèyàn mọ̀ wípé àánú Ọlọ́run pọ̀ lórí àwọn ẹrú rẹ̀, lórí wípé ó rán òjíṣẹ́ sí wọn pé kí wọ́n máa wá kọ́ wọn wípé Ọlọ́run là á máa ń sìn bá a ṣe ń sìn lélẹ́yìí. Ẹ̀rí inú àwọn àǹfààní tí ń bẹ níbi pé kéèyàn gba àwọn òjíṣẹ́ gbọ́, òun náà ni wípé ẹrú Ọlọ́run ó lè mọ̀ pé dú fọ́lọ́run, ṣukuruhu ta'ala ala hadhihi ni'matil kubra, yóò lè mọ̀ pé dú fọ́lọ́run wípé inú oore Ọlọ́run ni wípé kó rán òjíṣẹ́ wá sílé ayé, kó máa júwe ọ̀nà àmọ̀ fáwọn ènìyàn. Ẹ̀rí inú àǹfààní tí ń bẹ ní pé kéèyàn gba àwọn òjíṣẹ́ gbọ́, òun náà ni wípé yóò nífẹ̀ẹ́ àwọn òjíṣẹ́ wọ̀nyí, yóò mọ̀ wípé ẹni tá ń gbé tóbi ni wọ́n, ẹni tá a máa ń yìn ni wọ́n, ẹni tá a máa ń dúpẹ́ fún ni wọ́n, nítorí wípé òjíṣẹ́ Ọlọ́run ni wọ́n. Àwọn ni Ọlọ́run sì fi dáadáa fi rán àwọn lórí sábàbí oríire ọmọ ènìyàn tó bá di gbangba kìyàmà. Abẹ́lọ́run nínú àánú rẹ̀ kí Ọlọ́run kí ó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa, kó ṣe wá ní olùgbàgbọ́ òdodo, kó ṣe wá kó ṣe ìmọ̀ lágbọ́yé ẹ̀sìn, ìmọ̀ gbọ́ ẹ̀sìn, ìmọ̀ gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ ẹ̀sìn, ká sì máa gbọ́yé, ká máa fẹ̀mí tó dáfi gbọ́yé, kó ṣe nírọ̀rùn fún wa. Eléyìí tá ti wá gbọ́yé, kọ́lọ́hún kí tá a sì ti ń lò ní ìgbésí ayé wa, kọ́lọ́hún kí jẹ́ ká rèso rẹ̀ kán jẹ láyé tó wá di gbangba kìyàmà, ká má pàdánù ládàá rẹ̀, ká má pàdánù ẹ̀san rẹ̀. Kọ́lọ́hún kó ṣe wá lẹ́rú tí ń jèrè Láyé tí ń jèrè ní gbangba alkiyama. Akí gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n bá wa gbétò yìí, táfẹ́fẹ́ tẹ́ fi ń gbọ́ wa, tẹ́ fi ń wò wá, Ọlọ́run kó bá wa dúpẹ́ fún wọn. Iṣẹ́ Ọlọ́run ni wọ́n ń ṣe, kọ́lọ́run kó bá wa san ilẹ̀ san láyé àtàlkiyama. Àwọn àfa wa tí wọ́n jẹ́ aṣọ tí wọ́n ń tò, tí wọ́n ń darí wa, kọ́lọ́run kó bá wa pẹ̀lú wọn. Àwọn ọmọ ìyá wa tí wọ́n wá náwó ètò yìí, Allahu Akbar, Ọlọ́run má jẹ́ kárìsì kí wọ́n bàjẹ́, Ọlọ́run má jẹ́ kí wọ́n má padà sí ibú o. Àlìjánnà ni wọ́n fi ń wá. Ọlọ́run má jẹ́ kí wọ́n má padà sí ibú, kí wọ́n ṣe pẹ́pẹ́pẹ́pẹ́ káwọn ọmọ tiwọn náà báwọn ṣe jogún iṣẹ́ rẹ̀ lọ́dọ̀ bàbá tiwọn tí wọ́n ju ti bàbá wọn lọ, kọ́lọ́n jẹ́ tàwọn náà kó ju tàwọn náà lọ. Wala la ilaha illallah, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka rabbana wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.